Sọmọ kéwú kan tí bàbá kọ́ rí tí bàbá ò tún lè kọ́.
Akramakumullah.
Kò sí jámíà tó lọ, kò sí oyè tó gbà
Akramakumullah.
tí wọ́n tún lè kọ́. Sheikh Adam Ádámù ni wọ́n ń jẹ́, wọ́n fẹ́ jọ Àdàmú kàrà.
Radiyallahu ta'ala anhu.
Ẹni tí ò rí gbé dókun, èmi ó gbé dókun.
Allahu akbar.
Èmi ó sì tún kọjá òkun.
Allahu akbar. Ọ̀rọ̀ tí àwọn bàbá tí wọ́n fi dá wa lẹ́kọ̀ọ́ yìí, inú preface tíra ló wà, tí wọ́n sì pé ẹ fi mọ báwo ni Mọ̀lánà Sheikh Adam, báwo ni wọ́n ṣe tó. Ibi tí pọ́ìntì tó wà ń bẹ̀ tó jẹ́ sí pé èyí ò wo pé wàhálà tí bàbá yìí ṣe, àwọn gan ò rẹ́dí pé àwọn fẹ́ gba oríyìn ń bẹ̀. Wọ́n láwọn ṣílẹ̀kùn lẹ́yìn ìgbà táwọn ti forí jágbó, táwọn ńlá fúnra wọn, àwọn làwọn draw máàpù, àwọn làwọn ya gbogbo ẹ̀. Káwọn wá ṣílẹ̀kùn, àwọn òde tí ń pa àwọn fẹ́ jẹun bẹ́ẹ̀, káwọn èèyàn kan wọlé kan máa jẹun. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá bàbá Mọ̀lánà Sheikh Adam.
Ó sì kù.
Bẹ́ẹ̀ ni. Ibi tí ẹ sọ̀rọ̀ kan fún wa, ibẹ̀ náà ni ẹ ti sọ̀rọ̀ yìí fún wa láwọn halaqat tá a ṣe tẹ́lẹ̀ pé Mọ̀lánà Sheikh Adam náà ni wọ́n sọ pé ma min talibin allamtuhu ilman waltahaqa bil jami'a illa ba'da awdatihi sa'adhallu mu'alliman lahu.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah. In pé kò sí ọmọ.
Kò sọmọ kéwú kan tí bàbá kọ́ rí tí bàbá ò tún lè kọ́.
Akramakumullah. Akramakumullah.
Kò síbi tó lọ, kò sí jámíà tó lọ, kò sí oyè tó gbà
Akramakumullah.
tí wọ́n tún lè kọ́.
Akramakumullah. Àárín yìí, ẹ wá sọ fún wa pé bàbá ṣàdúà ní pé àwọn ọmọ tí mo ń kọ́ kán mọ̀ jù mí lọ. Aqad rahmatullah alayhi ó ní min barakatil ilmi an yatafawwaqa tilmizu ala ustazihi. Mọ̀lánà Sheikh Adam wá rí pé àwọn àkọ́dì ọ̀rọ̀ ni wọ́n sọ, àwọn náà wá láníyàn bẹ́ẹ̀. Ẹ wá ní àdúà tí bàbá ṣe yìí, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi ṣe nǹkan ní òfin gbà.
Tọ́lọ́run bá gbà ni, èyí tá ń rán lé ní ìkọlà máa rán.
Allahu akbar.
Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀ tí ó gbà.
Gbogbo
Ẹlòmíì nínú ọmọ Markaz, ó wọ búlù o,
Akramakumullah.
ó wọlé kéwú o,
Akramakumullah.
ó ṣe ọdún 7 àbọ́dún 6. Ìjọ tí bàbá wà, tí bàbá dá dúró, kìí ṣe pé kàfá ẹ̀ ló débẹ̀. Al-kafa'atul ilmiyya òun kọ́ ló débẹ̀.
Akramakumullah.
But bàbá wò wípé ah, eléyìí ọ̀nà ibi tó ti wá ó jìn. Eléyìí nǹkan tí mo fẹ́ kó mọ̀ kó padà sílùú wọn kan pọ̀. Nǹkan tí mo fẹ́ kó mọ̀ tó fi wá kò tíì mọ̀. Wọ́n dẹ̀ fẹ́ kó mọ̀.
Akramakumullah.
Wọ́n á dá dúró. Ó ń wo rẹ̀ lénìí pé àwọn jìjọ mọ kéwú ni. Òun tiẹ̀ ti kéwú kóun tó débí. Gbogbo ẹni tó bá ń sọrú yẹn, ẹ bá mi bí pé ṣó wọ búlù àbí ò wọ búlù.
Anakumullah.
Ó ní classmate àbí ò ní classmate.
Akramakumullah.
Ọdún wo ló jáde àbí ò wọ kí ó lé kí ó tí tó fi jáde. Wọ́n kàn gbà lóṣìṣẹ́, wọ́n rí he ni.
La ilaha.
Gbólóhùn tí bàbá kọ sínú tírà yìí, àìkí ń ka tírà bàbá, òun ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ máa jìn sọ́fìn.
Allahu akbar.
Ana al-mujassis, ana al-bani, ana al-muhandis, ana al gbogbo nǹkan tí bàbá sọ kalẹ̀. Ǹjẹ́ nìkan wà inú ọmọ kéwú àbí láàfáà kan tó yá sí pé bàbá ń gbìn, wọ́n ń gbin irúgbìn, òun ló wá ń bá bàbá wọn mi sí?
Ọ̀rọ̀ tí bàbá fúnra ara wọn kọ kalẹ̀ rí.
Tán kọ kalẹ̀ rí.
So ẹni tó lọ́rọ̀ ló sọ yìí.
Ẹni tó lọ́rọ̀ ló sọ, kò sì sẹ́ni tó tó bẹ́ẹ̀ táàyè gbà tó lè takò bẹ́ẹ̀ nínú ọmọ kíw.
Akramakumullah.
Mi ò fẹ́ kí àwọn èèyàn wípé ah, rárá, bí o ṣe mọ̀ yìí, kó wá jẹ́ pé ìwọ nìkan.
Allahu akbar.
Ó ní bàbá àníyàn kí bàbá mọ̀, kí bàbá fọ́n ká, Kó dẹ̀ já sí pé
Káfọ́nká. ó ṣàǹfààní fún Islam.
Ó ṣàǹfààní kọ́ ọmọ mọ́rkàsì kí wọ́n kàn wà ní ribot, irú ribot tí wọ́n dá kalẹ̀ tí wọ́n fi ń pè bẹ̀ ní ribot
Akramakumullah.
ní Maghrib.
Akramakumullah.
Ibi tí wọ́n ń di gàárì ẹṣin tó ń lọ sógun, but kò sógun mọ́, gàárì ẹṣin ẹn tí ṣé Usman tí ò ṣe tán.
Radiyallahu ta'ala anhu.
Torí kìí ṣe gbogbo ilẹ̀ Haúsá ni ṣé Usman ń dé. Ẹn tí ṣé Álímì
Radiyallahu ta'ala anhu.
tó dúró ńlọrin tí ò rí gbé délẹ̀, tí Àdàmú kàrà wá wípé ah, èmi á gbé máa rí Kùránì mókun, Àdàmú kàrà ọ̀hún, òun náà ò délẹ̀.
La ilaha illallah.
So Sheikh Adam, Ádámù ni wọ́n ń jẹ́, wọ́n fẹ́ jọ Àdàmú kàrà.
Radiyallahu ta'ala anhu.
Ẹni tí ò rí gbé dókun, èmi ó gbé dókun.
Allahu akbar.
Èmi ó sì tún kọjá òkun.
Allahu akbar. La ilaha illallah.
Òun ni nǹkan tí wọ́n gbé dání.
Bẹ́ẹ̀ni.
Now wọ́n wá wọ́n gbé bẹ́ẹ̀, wọ́n dẹ̀ pé ok, ẹ̀yin ọmọ kí àwọn kinní yìí, àṣìgbọ́ wá wà ń bẹ̀.
Náà.
Ẹlòmíín rò pé ogun ni bàbá fẹ́ jà. Rárá, bàbá ò jagun. Ìgbà ìsìn tá wà, jihad ò kí ń ṣe ogun ogun ogun.
Bẹ́ẹ̀ni sá.
Àwọn èèyàn ń ṣì lò pé wọ́n tún gbé jihad dé o, bàbá ń ṣe jihad o. Ah, jihad ò kí ń ṣe ogun ní ìsìn, bí kì í ṣe kí ni ìgbìyànjú
Allahu akbar.
tí kálukú ní, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Now wọ́n wá fẹ́, ẹlòmíì wá wò pé ah, ọ̀rọ̀ tí bàbá sọ, ogun ni bàbá fẹ́ jà.
Rárá.
Àìwá tí rẹ̀ ni tó dìde ogun nínú ọmọ kéwú bàbá àbọ̀ rẹ̀ tó fi hàn pé ogun yẹn kọ́.
Naam.
Ààrẹ ni tó tí bàbá gbébọn fún, ká sọ pé wọ́n ti gbébọn fún lágbájá, bí Sheikh Usman ṣe fún àwọn ọmọ kéwú mi ní Liwau tí wọ́n fi jagun nígbà yẹn.
Àṣírí dà.
Wọ́n sì rá dájọ́.
Wọ́n dẹ̀ra ìdájọ́.
Wọ́n dẹ̀ ra ọkọ̀, wọ́n rájọ. Ọkọ̀ tí wọ́n fún ẹ ní mímọ̀ ẹ. Ìdà tí wọ́n fún ẹ òun ni mímọ̀ ẹ. Ìbọn tí wọ́n fún ẹ òun ni mímọ̀ ẹ.
Allahu Akbar.
Òun náà ni wọ́n làwọn pé ista'iddu lin-nidal. Ista'iddu lin-nidal.
Ista'iddu lin-nidal.
An-nidal ogun ni. Nǹkan tó wá ń wí fún ẹ ní pé ista'iddu lin-nidal, múra ogun kalẹ̀, àmógun ìkọ̀kọ̀ ọ̀kọ̀kọ̀, ogun ìdàkọ́, ogun àdá. Ìhìyà abtala ilmi.
Qad hana nidal.
Ẹ̀yin tẹ́ ń wá mímọ̀,
Tẹ̀sìn.
mímọ̀ tẹ́ fẹ́ fi ṣẹ̀sìn,
Akramakumullah.
Àsìkò ogun ti tó.
Allahu Akbar.
Idhabu fil ardi.
Kal-ashbali wamdu la tubalu.
Ẹ máa lọ lórí ilẹ̀ kal ashbal, gẹ́gẹ́ bí ọmọ kìnìún.
Wamdu la tubalu.
Ẹ máa lọ látúbàlù, ẹ má bojú wẹ̀yìn, ẹ má kùlá.
Allimu nnasa uluma.
Ogun olè á fẹ́ jà?
Allahu Akbar.
Òun ni pé ẹ kọ́ àwọn èèyàn ní mímọ̀.
Laysa yadriha
Ar-rijalu.
Nǹkan tí wọ́n mọ̀ tẹ́lẹ̀, ẹ fi mọ̀ wọ́n.
Allimuhu annakum fil ilmi aqtabun jibal.
Ẹ fi mímọ̀. Ẹ fi mímọ̀ mọ̀ wọ́n yí pé ẹ̀yin aktọ́bùn jìbáàlù, òkè orí òkè tẹ́ẹ̀rẹ́tẹ́ẹ̀rẹ́ mímọ̀ lẹ́wà.
Allahu Akbar.
Allahu Akbar.
Kẹ́ fi mímọ̀ jagun.
Kẹ́ fi mímọ̀ jagun.
Kò ń ṣe tọlọ́bẹ, kò ń ṣe taládàá, kò ń ṣe tìbọn.
Rárá, rárá o.
Akramakumullah.
Kìí ṣe jàgídíjàkan, kìí ṣe páńlé.
Ọjà sí
Kìí ṣe páńlé.
Ìdánásunlé kọ́.
Rárá.
Ìdá wàhálà alẹ̀ sílùú kọ́.
Rárá, àlàáfíà ni, but mímọ̀ lẹ máa fi tẹ̀kọ́.
Tẹ̀kọ́ togun kọ́.
Akramakumullah.
Àmọ́ mímọ̀.
Mímọ̀ yẹn òun lẹ máa fi jagun yẹn. Òun là ń wò ní ìsìn ládẹ̀ ń sọ wípé àlàáfíà ni mẹ́sẹ̀jì tá a gbé dání, òun là nẹ́bì gan ló gbé dání.
Sallallahu alayhi wa sallam.
Àlàáfíà yẹn òun la fẹ́ fi jagun. Níbo la ti jagun ọ̀hún dé? Níbo la ti fi mímọ̀ yẹn jagun dé? Èyí tó kù ń bẹ nísìn ni pé èmi ń bá wọ jà, ìwọ ń bá òun jà, àwa ń fi mímọ̀ bára wa jà. Èmi mo jù ẹ́, ìwọ ló jù mí.
Ìní gbà fún.
Ìní gbà fún ìní, òun la wá fi ń jà. Ìyẹn kọ́ náà ní àjà.
Yọ tẹ̀sìn kúrò.
Àti yọ tẹ̀sìn kúrò ń bẹ̀.
Akramakumullah.
Gbogbo ìta yọ kúrò yìí, òun kọ́ ni nǹkan tá a fẹ́ jà.
Akramakumullah.
So ká jà lọ́nà tí ó máa láàfíà dání. So mímọ̀ yẹn ni ká máa fi jagun. Mímọ̀ ni kí wọ́n máa lò. Ìwọ ò ní rí pẹ́nìkan ò mọ̀ tán kó wá ní kò mọ̀, kó máa sọ fáyé pé "Ah, ìwọ ló mọ̀, òun ò mọ̀."
Akramakumullah.
Rárá. Fi mímọ̀ wa fawqa kulli dhi ilmin alim.
Ló tiẹ̀.
Alukurani ló wà bẹ́ẹ̀, ọ̀rọ̀ Ọlọ́run ni. So gbogbo onímọ̀ wọn jura wọn lọ, jura wọn lọ, jura wọn lọ, jura wọn lọ ni. Àwọn àfáà kan èyí bára wọn jà láwọn àfáà àtijọ́ lórí pé ó mọ̀ jù mí lọ, mo mọ̀ jù ú lọ. Tó ni wọ́n fi So,
Ọlọ́run kó jẹ́ kí ayé bàbá Mudirul Markaz pẹ́.
No.
Kó kí bàbá ṣàlékún àlàáfíà gbogbo ìgbà, àlékún ìdùnnú, àlékún okun ẹ̀mí, àlékún okun ara. Àkọ́jọ́ àkúnlé láfíríkà máa ń ké gbogbo ìgbà tí ẹ bá mọ bàbá wọn máa rí lójú wọn sì máa rí lára wọn. A sì rí nínú ìṣọwọ́sọ̀rọ̀ bàbá pé Ọlọ́run gbà ayé ṣe ránṣẹ́ àlàáfíà náà.
Alhamdulillah.
Ọlọ́run náà àánú ẹ̀kọ́ túbọ̀ bá ṣàlékún àlàáfíà fún wa. Ìbéèrè tí wọ́n jẹ jáde ń bẹ̀ ni pé àti gbọ́ nínú ọ̀rọ̀ bàbá rẹ̀ alámọ̀tò lórí fúnra wọn. Wọ́n nígbà táwọn bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, àwọn nìkan náà làwọn kúkú, àwọn kó kẹrẹ rẹ̀. Kò sí kan ṣáájú táwọn wò, táwọn fi wá rí pé bí lágbẹ́já ti ṣe tiẹ̀ lèmi náà ṣe. Àbí táwọn bá parí ẹ̀ káwọn wá gbé fẹ́ tí ọba wọn yọrí ẹ̀, ní tí ọba dáa kó yọ kó bẹ́ẹ̀. Àwọn nìkan náà làwọn ó dáa ṣe, àwọn nìkan làwọn ó parí ẹ̀. Kí làwọn tí bàbá Mudiru lè sọ fún wa tí ọmọ jẹ́ kan pé tó pilẹ̀ Sheikh Adam, àwọn tíra wo ni wọ́n rí kà tó fi di pé kéwù yẹn náà tó ń téèyàn mọ̀, tóun náà tún lè fi mọ̀ yẹn, tó ń téèyàn mọ̀ tí ó wà kọ́ ń tíra tí ó sì bẹ̀rù bí tí wọ́n kó tíra náà dé, tí tíra yẹn sì ń dọ́dọ̀ ọmọ lábáwá táwọn náà ń ka tí wọ́n ń ṣàdúrà ránṣẹ́ fẹ́ tó kọrú eléyìí. Agbẹ́gbẹ́ tó kọ́ oníṣàdá tìláyí débi ṣàádà ìdádí, débi ṣàádà sánàwí, táà sọ pé rọ́jú ń jà mí lọ́kọ̀ kínní. Kí làwọn tíra tí Sheikh Adam ké tó pilẹ̀ wọn báwọn? Àkọ́kọ́ béèrè ló sà. Ẹlẹ́ẹ̀kejì béèrè ẹlòmíì àwọn Sheikh Adam pé ládùúgbò tí wọ́n rìn, wọ́n lọ Cairo, wọ́n lọ Jordan, wọ́n lọ Morocco, náà ló bí gbogbo mímọ̀ yìí. Ṣé nígbà tí Sheikh Adam lọ lẹ Lárúbá tí wọ́n darí ni wọ́n bẹ̀rẹ̀ sí kọ tíra yìí? Tí ó bá rí bẹ́ẹ̀, àkọ́kọ́ tíra tí wọ́n kọ, Sheikh Adam ń bẹ bíi ọdún mélòó nígbà náà sà? Ọlọ́run kó jẹ́ ká rí àwọn àmì nínú Markaz.
Ìbéèrè ẹ̀ wà rọra máa jù sí mi ní kọ̀ọ̀kan.
Odidi halkọ̀ kan ni.
Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé àwọn tíra wo ni Sheikh Adam rí kà fún àǹfààní àwọn tí a jẹ́ ọmọ kéwú, ọmọ kéwú, ọmọ kéwú, àwọn ọmọ kéwú wọn tá a ké lẹ́nu àwọn tí Adam kọ́ yìí. Àwọn tíra wo ni wọ́n rí kà tàbí pé àwọn tíra tọ́lọ́run fi ṣàánú wọn tó nà mọ́ máláka tó gbé ẹ̀bùn kéwú yẹn sókè tí kéwú yẹn fi tó ń tẹ́ tó lórí bẹ́ẹ̀ yóò ti mọ kéwú dé kó tó kọ sílẹ̀ pé òun náà tó kọ̀ nǹkan. Àwọn tíra wo ni wọ́n rí kà Ọlọ́run fi ṣàánú wọn tó fi ṣíwájú wọn?
Naam. Gbogbo ẹ̀ àánú ni. Mo fẹ́ ṣe tọlọ́hun ni.
Allahu Akbar.
Bọ̀tí ń bẹ̀ ní pé látẹ́lẹ̀ kó tó di pé manhajiya ó dé à ń lò, àwọn àfáà tíra tí wọ́n ń lò lọ́dọ̀ wa ń bì ó yàtọ̀ sí tíra tó wà lóde nísìn. Àwọn tíra táwọn èèyàn ń lò ń gbà yẹn bí tó bá jẹ́ orin Hamziya, Maqama Hariri, Daliya, Ibn Duraid, Madiu, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn nígbà yẹn àwọn àfáà mọ̀. But ẹ̀bùn bí ṣe fẹ́ lò, Ọlọ́run ò fẹ́ lómi bẹ́ẹ̀. Àmọ́ pé ọ̀tọ̀ ni kéèyàn ṣe kó mọ ráìsì sè, ráìsì funfun. Ọ̀tọ̀ ni ráìsì tí àwọn èèyàn lè tó mọ̀ sè, ó mọ̀ jọ̀lọ́ọ̀fù sè, ó mọ̀ fried rice sè,
Coconut rice. Coconut rice.
Ó mọ̀ coconut rice sè. So kìí ṣe gbogbo èèyàn ló mọ̀ yẹn. Mo mú alápèjúwe ni. So eléyìí òun ni nǹkan tó wà fún bàbá. Bàbá mọ̀ wípé àwọn àfáà máa ń fi kíní pé mo mọ eléyìí, wọ́n máa fi ń ṣe gbà láàrin ara wọn. But wọ́n wá okù àti mọ̀ láti yí padà. Yọ nǹkan míì lára ẹ̀, wọn mọ̀ débẹ̀.
Allah.
Wọ́n mọ ọ̀pọ̀lọpọ̀ orin ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tírà, ọ̀pọ̀lọpọ̀ kìnní, but wọ́n mọ̀ yí padà dáadáa rẹ́gí débi tí wọ́n lè ẹ̀ngbà kan ẹ̀yìn Orin látàríkà nánà àwọn àfáàsùlẹ̀ àwọn náà ń kọ́ wọn ní ọ̀tọ̀ ní orin yẹn. Èmi wà tó yá sí pé ẹlòmíì mọ̀ síso ló kù tó fi so kalẹ̀, kò jẹ́ kó lè mọ̀, kò mọ sọ́rfù tó máa fi yí ara fi àbí kẹ́límọ̀ padà kúrò níbi tó wà. Bí lápèjúwe kí n múrin kan wá pé akilul wàrà, akilul kẹbírí minal wàrà fi sọ́lẹ̀hì, bó pè bẹ́ẹ̀ méjèèjì, fi sọ́lẹ̀hì minal wàrà akilul kẹbírí
minal wàrà fi salihina minal wàrà.
Ó sì tún lè gbé akilul kẹbírí minal wàrà fi sọ̀lẹ̀hátì minal wàrà ì.
Akilul kabiri minal wàrà fi salihati minal wàrà.
Ẹ máa ń pé fi sọ̀lẹ̀hínà minal wàrà, kéèyàn ní ìtàfímọ̀ ẹ̀ pé eléyìí ní làákàyè.
Allahu Akbar.
Akilul kẹbírí minal wàrà
fi
fi sọ̀lẹ̀hínà, ó ní kó nígbẹ̀yìn rí
minal wara'i.
Minal wàrà ìgbà tó bá kú tán. So akilul kẹbírí minal wàrà fi sọ̀lẹ̀hátì
minal wara'i.
Fil a'mali sọ̀lẹ̀hátì minal wàrà.
والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا.
والباقيات Ṣé ẹ máa ń pé orin ẹyọ ẹsẹ̀ kan ṣo ni? So ó sì ní máa, ó ní máa ná tó pọ̀.
أكرمكم الله.
Fi salihina, ó wà nú àwọn ọmọ rí.
Banina shuhuda.
Banina shuhuda.
Akramakumullah.
So fi salihati, a'malu salihat, Iṣẹ́ rí tó bá ṣe kalẹ̀ ni wọ́n máa fi mọ̀ pé èèyàn rí eléyìí ní làákàyè.
Allahu akbar. Kéwu tó bá rìn lèyàn fi máa ń ya ẹ̀ka rú rẹ̀.
Ló máa fi máa yà.
Akramakumullah.
So nígbà yẹn
Àwọn wọn kàn mọ́ lójú
wọ́n kàn máa mọ́ lójú kan, wọ́n sì kọ́ ọmọ míì lójú kan.
ẹlòmíì tíra tó fi Tó tí wọ́n fi só fún tó bá sọnù, ó lè má mọ kéwu yẹn mọ́.
So ìyẹn
Akramakumullah.
àpèjúwe nìyẹn.
Bẹ́ẹ̀ni, ní wọ́n kọ wàhúwà òun o, yẹmúṣí o, ó wá rìn o, àlá lórí àrídì o, ilẹ̀ o, tó bá ti lọ bẹ́ẹ̀ kéwu lọ́nu.
So bàbá ò rí bẹ́ẹ̀.
Àánú Ọlọ́run, mo fẹ́ ṣí Ọlọ́run.
Àánú Ọlọ́run.
Allahu Akbar. Wa ma qad alimtu.
Ó ṣílẹ̀kùn fún wọn.
Allahu Akbar.
Araftu shuyukhi wa ma
علموني وما قد علمت بفاتح قريب.
Ẹni tí mo mọ̀, mo mọ̀ àwọn àfáà tó kọ́ mi, mo dẹ̀ mọ̀, mo mọ̀ iye tíra tán kọ́ mi.
La ilaha illallah.
Nǹkan tí mo wá padà mọ̀ yìí,
La ilaha illallah.
Fatihim qarib.
Ọlọ́run ló ṣí.
Ó ṣílẹ̀kùn ẹ̀.
Allahu Akbar. Akramakumullah.
Ó padà sí rí ibi tẹ́ ti wọlé pé àánú ni.
Ẹlẹ́ẹ̀kejì.
Àánú ni.
Ẹlẹ́ẹ̀kejì.
Ǹjẹ́ nígbà tí Mọ̀lánà Sheikh Adam tí wọ́n lọ lẹ́lágbá tí wọ́n dé ni wọ́n bẹ̀rẹ̀ sí kọ tírà? Tí ó bá rí bẹ́ẹ̀, kí làwọn àkọ́kọ́ tírà tí wọ́n kọ́kọ́ kọ, bó sì ní ọjọ́ orí wọn ti rí nígbà náà kí wọ́n tó bẹ̀rẹ̀ sí kọ?
Tó bá wo bàbá, máa ṣírò ẹ̀ pé 1917 ni wọ́n bí wọn. Wọ́n dá Markaz lẹ̀ ní 1952. Ọdún mélòó nìyẹn?
27, 10 years, 37, 20 years.
47, 30 years. So 52 yẹn jẹ́ 35 years.
35.
35 years ni wọ́n dá Markaz lẹ̀. Markaz wa kí wá ń ṣe pé ibẹ̀ náà ti kéwú. So wọ́n ti di àáfà before 35 years. Nǹkan tí mo fẹ́ so torí ẹlòmíín wà tó ń bu ọjọ́ orí mọ́ ọjọ́ orí ẹ̀, wàá wá bẹ̀rẹ̀ sí sẹ̀ àwọn nǹkan tí wọ́n fi ń ṣe náà pé à Nákdù tàríkì òun lè yóò fi gbé
Anaqdu tàríkì. Gbà.
Ẹ́.
Òun ni ò ní jẹ́ ká gbà dàrú.
Ni ò ní jẹ́ ká gbà dàrú. Ẹlòmíín lè pè rẹ̀ ní ọmọ ọdún iye ọmọ ọdún kan, má bàa jiyàn.
Lọ́wọ́dún tó wọ primary school.
Kò wọ ọdún tó jáde, kò wọ ọdún tó. So ìyẹn ló fi mọ ọdún ẹ̀. So mo gbélé ìkalẹ̀ láti fi mọ naqdu tàríkì, ká fi mọ ọmọ ọdún mélòó náà wà, ọdún mélòó ni wọ́n ti ń gbé nǹkan ṣe.
Akramakumullah. Akramakumullah.
So wọ́n lọ mọ́sàrì, I mean wọ́n ṣe tíra yìí, tí wọ́n ṣe tíra, wọ́n ti lọ mọ́sàrì kan tó dá Markaz lẹ̀. Wọ́n á wò pé ọdún mélòó ni wọ́n lè ti lọ mọ́sàrì.
Akramakumullah sir.
Ọdún mélòó, ọmọ ọdún mélòó náà dàǹgbà náà.
Akramakumullah.
So 1951, 1950 ni wọ́n ṣe tírà tí wọ́n ń pè ní Al-Islam fi Nigeria, 1950.
Kan tó dá Markaz sílẹ̀ rárá.
Wọ́n tó dá Markaz lẹ̀ rárá. Ọmọ ọdún mélòó ni wọ́n ń jẹ́? 33 years. So nígbà náà. So lápèjúwe ni wàá béèrè tí ìbéèrè tó fẹ́ béèrè, but kí n kọ́kọ́ yanjú àwọn ìjọgbọ́n tí mo kọ́kọ́ gbé kalẹ̀ yìí náà. So 33 years ó ní ọmọ ọdún mélòó ni wọ́n nísìn, ọmọ ọdún mélòó lèmi, kí ni mo ti gbé ṣe, níbo ni mo ń lọ, níbo ni mo dé? So ìyẹn bẹ́ẹ̀. So àpè níbẹ̀ yẹn máa fi mo gbé kíásù gbé síwájú kalẹ̀ nìyẹn.
Al-Islam fi Nàìjíríà dẹ̀kọ́ ní tíra tí wọ́n kọ́kọ́ ṣe.
Òun kọ́ra ọkọ wọ́n ti ṣe àwọn tíra míì, but òun ló máa pè lákọ̀ọ́kọ́. Èyí tí mo ń sọ Islam fi Nàìjíríà táǹkà ikọ́, òun kọ́ ni wọ́n kọ́kọ́, òun kọ́ ni mò ń sọ ní 1950. Fọ́tò wọn wà ń bẹ̀.
Akramakumullah.
Tí wọ́n dé kòkòndò báyìí, Torbush, tí fọ́tò wọn wà ń bẹ̀, wàá rí i pé fọ́tò yẹn pẹ̀lú tírà yẹn, wọn para wọn tàn.
Wọn para wọn tàn.
Wọn para wọn tàn. Islam fi Nàìjíríà tá à ń rí nísìn, tọ́ba kejì àbí tọ́ba kẹta ni tó já sí pé wọ́n padà tẹ́ ní 1972.
Akramakumullah. Zadakumullahu afiya.
So lẹ́yìn ìgbà yẹn wọ́n ṣe Nizamu Talim tọ́ba kọ̀dímẹ̀ in 1960 nǹkan kan òun ni. Ẹ̀yìn ìgbà yẹn Mojaz Tarikh Nigeria ló tẹ̀lé Al-Islam fi Nigeria. Ìyẹn náà Wọ́n tẹ̀ naam.
Sanawula ló ti jáde bá wa ní Ṣùbánu 66.
Sanawula ìdádí.
Ní ló ti bá wa 1966.
So 19 kí nìyẹn?
66.
1966. So wàá rí pé àwọn tíra yẹn ó ń tẹ̀léra wọn.
Akramakumullah.
Bẹ́ẹ̀ yẹn. Èyí tí ó mú Islam fi Nàìjíríà yẹn wá, ìgbà tí wọ́n jáde lọ Mọ́sárì, rẹ́hìlà àkọ́kọ́ tí mò ń wí yìí, 1946. Ọ̀rọ̀ ni ìgbà tí wọ́n lọ àti bẹ̀, wọ́n tapò sí, wọ́n kúrò Mọ́sárì, wọ́n tapò sí Saudi láti ṣe hajj. Ṣẹ̀rẹ̀ mọ̀ ìgbà yẹn kò tíì sí kíní púpọ̀. Àti bó ló ti wá wọ́n ń béèrè, wọ́n bá sọ Lárúbáwá, àti bó ni wọ́n ti wá, ìlú wo ló ti wá? Nàìjíríà. Níbo Nàìjíríà yẹn?
La ilaha illallah.
Níbo Nàìjíríà tó ti wá? Òun ló mú al-Islam fi Nàìjíríà jáde.
Allahu akbar.
Báwo ni akhbaru Islam nílùú yín?
Àwọn béèrè ló jẹ́ káwọn tíra yẹn jáde.
Àwọn béèrè yẹn Ló jẹ́ káwọn tíra yẹn jáde.
Akramakumullah. Anakumullah. Akramakumullah.
So bó ṣe rí nìyẹn.
Àlékún kẹ́.
Ah, ẹ̀yin.
Ọlọ́run jẹ́ àárín pẹ́ sà lérí ọ̀rọ̀ tí bàbá sọ wípé kìí ṣe ọdún tí wọ́n bẹ̀rẹ̀ sí kọ tírà ni wọ́n bẹ̀rẹ̀ jáfa, pé wọ́n ti ń jáfa ṣáájú. So wọ́n wá jẹ́ ìrántí inú àwọn ẹ̀kọ́ tí àwọn bàbá ti kọ́ wa nínú mọ̀kọ́dímọ̀ Mọ̀nsúmọ̀ Sọ́fùlẹ̀ náà. Bàbá kọ́ síbẹ̀ yìí pé òrùjúsà yẹn làwọn kọ́kọ́ fi làkókò àwọn fi kọjá yé níjọ́ táwọn bẹ̀rẹ̀ sí ṣe wáàsí, táwọn kọ́ àwọn ọmọ ń kéwú ní 1934 ní Ọmí.
Naam. Bẹ́ẹ̀ ni.
Táwọn òjò ọmọ ọdún 17 lọ.
Bẹ́ẹ̀ ni.
Ọmí Àdìo.
Bẹ́ẹ̀ ni, Ọmí Àdìo lọ́nà Ìbàdàn. Mìíràn bá gba 1934.
Ọmọ ọdún 17 ni wọ́n ń jọ náà.
Aha. So 17 yẹn.
17 years.
17 years.
Ìjọ àwọn fi bẹ̀rẹ̀ wáàsí. Mo sì gbọ́ lẹ́nu bàbá onímọ̀lùmọ̀ lárí pé ìmọ̀mù ìlú ẹnìkan padà jẹ́ mọ́mù ìlú yẹn tó jọmọ kéwù bàbá tí wọ́n kọ́ wọ́n yìí dá márkà sílẹ̀ rárá tí wọ́n ti ń kọ́ àwọn èèyàn ń kéwù.
Wọ́n fi bẹ̀rẹ̀ wáàsí. Naam. Bẹ́ẹ̀ ni, ó ṣeun tó rán mi létí àti bàbá tí yẹn bá ti fòmí tó lọ ní lé ní ìyẹn tún àwọn orin kan náà tún wá wà bẹ́ẹ̀ àtàwọn tíra tí wọ́n ṣe míì, tíra yẹn ti kò fẹ́ sí mọ́, wọ́n tiẹ̀ tí ì ṣe ń tíra dáadáa, but wọ́n kọ kalẹ̀ nígbà yẹn tí a sọ pé ìmíì wọ́n fi ń kọ́ àwọn èèyàn kéwú, wọ́n fi kọ́ wọn kéwú. So ọwọ́ ìmíì wa tó yá sí pé àwa padà wá mọ̀ látọ̀dọ̀ àwọn tí tíra yẹn há sí lọ́wọ́, tí wọ́n padà wá gbé jáde pé tíra bàbá leléyìí, tíra yẹn nú ẹ̀ òun ni tíra tí wọ́n mú ti Thalabi tí wọ́n fíkíù lóga Wasrarul arabiyya lọ́dọ̀ bàbá Gbóọ̀rà.
Wa asrarul arabiyya.
So asrarul balaga wa asasul fasaha. Bàbá ò tí ìjọmọ 20 ọdún lọ jù bẹ́ẹ̀ lọ táwọn tíra yẹn ti wà, but kò sí ń tíra matbu'a.
Tí wọ́n tẹ̀.
Wọ́n ní màkútọ̀.
Ó wà ní makhtutọ̀. So òun ni.
Àlékún kẹ́, àlékún gẹ̀ kó máa lọ bá bàbá Mọ̀lánà Sheikh Adam. Bismillahi kul wallah. Bàbá Mọ̀lánà Mudirul Markaz, laqad ja'akum li ilafi.
ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر
ورزقناهم من الطيبات
وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
حبيب الملايين ركن صفا مديرا لمركزنا ذا العلا، لأنت الإمام تقود الأنام بتوعية